Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tí ẹ wá ń gbogbo gbà, àdúgbò, alhamdulillah. Àwọn àfáwà tí wọ́n mú wa kiri tó bá iṣẹ́ Ọlọ́run yẹn rè, tó bá kí wọn àfáàsẹ̀ ní last born, wọ́n try gan. Wọ́n ṣe ń kó jẹ wá báyìí, náà ń lọ, náà ń bọ̀, náà ń ṣe, náà ń já àwọn tó mú wa tàwa ló wá ṣe ló wá dúró.
Aliatic Travel and Tours láàyè àgbàlagbà náà ni àwọn náà ló ní ká máa ní iṣu, kò sí wàhálà. Gbogbo àti à ń pátápátá, Ọlọ́run ó gbàdúrà wa o, Ọlọ́run ò ní dójú tì wa o, kò ní ṣe ibi ilé ìwọ ẹnì kọ̀ọ̀kan yín lágbára Ọlọ́run. Ẹni tọ́lọ́run ti ṣe ọ̀rọ̀ fún, ìrọ̀rùn rẹ̀ ó máa lékún sí i. Ẹni tó kù díẹ̀ káàtó tó wò pé bóun ṣe ń wò yìí, wọ́n la pé Aláàjì ẹ̀pẹ̀ wá sí nǹkan ní wọ́n gbé dání, Ọlọ́run ṣàánú, Ọlọ́run ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún Ọlọ́run. Ọ̀rọ̀ àjẹtẹ̀ kọ̀ọ̀kan wa, ìyá wa àgbà alájà wa Khadija tán kúbọ̀rọ̀, ẹni gígùn àlàáfíà ara, Ọlọ́run bá ṣe fún Ọlọ́run. Èyí tí ń jẹ́ ìnira, Ọlọ́run máa jẹ́ kàn wọ́n láéláé. Òfin akárí gbogbo àwọn olólùfẹ́, àwọn ọmọ báńdì àti gbogbo àwọn tí wọ́n fẹ́ràn alájà ọ̀gá wá sí Àlàbí bí àwọn èèyàn ńlá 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 ńlá, Ọlọ́run máa jẹ́ kí ó ṣe wálẹ̀. Wọlá ayé tá a wà yìí, wọlá nọba màmá, wọlá pé Àràfá tá a ṣe yìí, ó tún di bíi 20 years ká tó tún lè ṣe mí. Ìgbà mi ò máa ń bọ́ sí 30 years. Oríire tó wà ń bẹ, ọlọ́mọṣẹ́ fi kárí ẹnì kọ̀ọ̀kan wọn náà. Iléeṣẹ́ àti ọlọ́mọṣẹ́ gbà wọn lọ. Alájà wa Adéwálé mo tún gbàgbọ́ ọlọ́ba mi tó tì wọ́n wà ń gbàdúrà bàbá wa kàlẹ́ àríyá.
Ẹ̀yẹ̀ èèyàn wa, ẹ kú palẹ̀mọ́ ọdún tí wọ́n ṣe lọ́dún ìrọ̀rùn, ọdún ìdùnnú, ọdún ayọ̀, ọdún ìyàbọ̀ àwọn ìlú ni wá o, àwọn ará mi gbà. Ẹnu kórè díẹ̀ kú palẹ̀mọ́. Àmín, àmín, àlùbáríkà. Ṣe o. Láwùmá. Bíọ́lá Àlàdé, Bídí bẹ́bí, ìyá àkókò.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní kò wa lọ́wọ́ báyìí.
Bàbá ọjà.
Ọlọ́run ó jẹ́ ká kóra wa pẹ́ o. Ẹ̀ sì yà fún wa pẹ́ lágbára.
Ìṣọ́ bàbá ọjà. Kí ló ń ṣe nínú DM mi jìgan? Kí ló fẹ́?
Aṣíwájú lẹ jẹ́ lọ́dọ̀ wa, lọ́dọ̀ ìyá, lọ́dọ̀ bàbá. Ẹ̀ ní kúrò. MDM jẹ́ oúnjẹ. Ọkọ yẹn.
Princess Denike. Sisi Tolú, ẹ ṣé o. Wọ́n ti fẹ́ kírun. Wọ́n ti fẹ́ kírun.
12:40, 12:40.
Wọ́n ní 12:40.
Kí ló fún yín? Àwọn ní torí àjò ṣe máa ń torí máa sọ fún mi pé òun fẹ́ ṣe òun fẹ́ kí ibi ọmọ ìyàwó tó wà pẹ̀lú àpẹẹrẹ sára kan ní
Be cool. I see you. Gbogbo òjòkó wọn lè. Be cool, be calm.
Ẹ̀gbọ́n láyà ìgò ìpínlẹ̀ wa ń bì. Ẹ̀gbọ́n wa láyà ìgò.
Live on Instagram. Alhamdulillah, Àràfà làwọn ọ̀gá ńlá.
Allahu Akbar. Bọ̀ ṣé báyìí làwọn akọ̀jú síra yìí wá.
Báyìí báyìí báyìí. Wọ́n ti dùn tọ́nà lọ́wọ́.
Sórí orí fóònù làwọn
Àmàkà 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 sí. Ọ̀gá ńlá ò ní wálé.
Kò ní ṣe dúró sórí fóònù àgbẹ̀.
Ọ̀gá ńlá ò ní wálé o. Alhaji Wasiu Alabi Pasuma kò ní wálé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn náà. Ẹ̀yin náà ní wálé o. Ọlọ́run àwọn láàyè yìí, àdúrà yín á gbà o. Oríire á jẹ́ tí ìdùnnú á jẹ́ tí yín o. We love you all. We love you all.
Ẹ̀yìn ẹ̀mí àtúnwá kàn sí àwọn afẹ́ kírun.
Abẹ́ kírun Àràfá báyìí. Abẹ́ kírun Àràfá.
Àwọn tí lè ṣáà nìyẹn. Ok, ọ̀ ẹ ṣe o, màá tún padà wá báyìí o. Masha Allah. Allah.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.